Daddy, when we go do election for this church?
Shut up, Ujo! Why you come here, come dey fa wèrè?
Yes.
Oh!
See that one.
Who do you? Luciferi! Luciferi! Bìjọbílẹ̀! Luciferi! Bìjọbílẹ̀!
There's a problem.
Who you be?
There's a problem.
Which problem?
There's a problem.
Ìwọ yẹ jọjọ jọjọ jọjọ, ìwọ boy, mo jẹ like you were intelligent, but I don't know why you want this. Me, what's the problem?
No, sir, sir.
Yeah?
I don't want you to see this as a trespass, sir.
Come here. If it's not a matter of trespass, it's a matter of what?
Now, he came this morning. He was shouting on
Wait, he came. When he came, is he came to or came?
Came. Daddy, I came alone.
He came dead.
Now he came dead. Báwo gángan dájú gángan ayé ẹ̀ náà. He came dead. Báwo parí school. After came dead, ó ti affect me.
Àwọn wọn ti lọ jàre.
After came, after the fact that he má sọ̀rọ̀ ẹ lọ náà jẹ́ ǹjọ́ ẹ̀.
The problem I have with you is, won't you ask what the problem was before you intervene? You are beating him up.
I apologize.
Over a child that you don't even know. The, God.
But that, no, no, no worry. Sorry, let me tell you something.
Yes,
I like the fact that you are intelligent, I am intelligent.
Yes, sir.
You get that? So mo máa fún ẹ ní audience tó bá note dáadáa.
I understand.
But báyìí, ọ̀rẹ́ ẹ fẹ́ dàbí ẹni wípé iṣu àtẹnumọ́rọ̀ ó jẹ́ máa kà àbùkù mẹ́rin.
No, it's not even about the issue.
If you have a problem with my son, call me and tell me.
Okay, I want to tell you.
Call me and tell me. Call me and tell me.
Why I go call you? Maybe I dey tell you now, you come dey hold my shirt.
Bàbá ẹ bàjẹ́. Bàbá tó bí ẹ bàjẹ́. Ó ṣẹ́jọ́ orí yín tiẹ̀ ní gan-an. Am I your mate? Ẹ gbà mí, am I your mate? Remove my age from your age. Wọ́n ṣọgbọ́n, mo fẹ́ ṣe 20 years on stage. Yọ kúrò nínú age yẹn.
It is countless years.
Jọ̀ọ́ jàre, kí ló pè kí ló pè?
Daddy, I said it's countless years for them.
O ti ṣe mistake, ah, oníkàtà ni kàtà èwo ni kàkàkàkàkàkà. Ah, kí ló dé? Wo wo wo, now you know what?
Yes, sir.
I like you for one thing.
Okay.
For your intellectual capacity.
Yes, sir.
Jọ̀ọ́ jàre, ọ̀rẹ́ mi irunmú lowó, ṣàlàyé fún mi.
The problem here is, I feel what is good for the geese is good for the gander.
Yeah. Gander.
Now, when he erred, he was suspended.
Yes.
Now he erred and he hasn't been suspended for the past 3 weeks.
Yes.
I have a problem with that. Why can't you suspend him?
Don't let them point at me.
No, don't talk. You see? You see? Okay, no talk, no long story. Ó rà àánú gbà ni.
Àánú mo rí gbà.
Adé orí ọ̀kìn.
Ọlọ́run ló gbọ́dọ̀ mọ́lẹ̀. Adé orí ọ̀kìn. Ìṣẹ́fẹ̀ yẹ kẹ́yẹ. Adé orí ọ̀kìn. Ọlọ́run ló gbọ́dọ̀ mọ́lẹ̀. Adé orí ọ̀kìn. Ìṣẹ́ni mọ̀ ọ́ ṣe. Adé orí ọ̀kìn. Bóyá délé tilẹ̀kùn mọ́. Omi kọ́kọ́rọ́ bá. Délé tilẹ̀kùn mọ́. Omi kọ́kọ́rọ́ bá. Olùwàjò tilẹ̀kùn mọ́. Omi kọ́kọ́rọ́ bá. Ọmọ wòlíì tilẹ̀kùn mọ́ wọn.
Omi kọ́kọ́rọ́. Amen. Kọ́kọ́rọ́ yẹn ò jẹ́ ní sọnù.
E go lost.
Ibo ló fi sí? Hallelujah, wá sọ bẹ́ẹ̀.
E go lost.
Amen. E go lost for what?
Why you go say Dele tilẹ̀kùn mọ́? Who you dey lock door for? Who you dey lock door for? And you dey dance spoon.
Ṣé na your door?
You hear wetin I talk? I said the guy don obtain mercy.
Eh, ṣé me I no obtain mercy?
You obtain mercy. No long talk for mercy. Ó rà ànúgbà kò jẹ́ ju bẹ́ẹ̀ lọ. Kí ló máa ń ṣe èèyàn gan-an?
No cap.
Kí ló dé gan-an? What's the problem? That's all now. You all of you just looking like Luke tree.
No No cap, no cap.
Talk to him now.
I don hear, I don hear.
Don't worry.
Don't worry. We are choosing another choir coordinator. Don't worry.
Comrade, comrade,
I will take it over from there.
Don't worry.
I will make you something. Don't worry.
Don't worry.
Me too, I go for campaign.
Overtake, overtake, ẹni sùúrù. Tá a bá parí ètò ṣé orí níwèé tí ẹ̀ ń dùn bọ̀ ni? Because by the grace of God, ó gbọ́ wọn sọ pé mo fẹ́ ṣe 20 years on stage. Ní July 10. Ṣé bó ló pàṣọ fún yín tẹ́ ẹ wá aṣọ yìí? Eh, yeah, now you fit wear the cloth. Why you wear the cloth?
Ah, me, I no get issue with you now. Na him I get issue with.
No get
So, mama even dey sue say you wan do 20 years on stage. Ah, that day people go hear am. Hey, say my own daddy dey do 20 years on stage.
Ẹ má jà torí mi.
It's my daddy.
Ẹ jọ̀ọ́, ẹ má pa mí o.
I live on for you. I live on for you.
I come here.
No go there, no go there.
Mo ti gbọ́ o.
Daddy, daddy.
Mo ti gbọ́.
Daddy, kẹ́ẹ̀dẹ̀ máa wá wo gbogbo wọn o. Ṣé gbogbo wọn bó ṣe wà yìí? Àti lómi tá a fẹ́ fi kọ́ fún yín fún 20 years yẹn.
Ẹ mí nẹ̀.
Táwọn compose.
Délé ẹ̀kọ́ ẹ̀kọ́ jẹ́ gbọ́.
Nothing. Àwọn èèyàn ṣáà ń bí mi, wọ́n ní, "Daddy, èwo ni I am nothing?" Mo wá sọ fún wọn wípé nothing lasts forever. Ọ̀rọ̀ ìrẹ̀lẹ̀ ló bá mi débẹ̀, kéèyàn rẹra ẹ̀ sílẹ̀, kó wọ́n bu ara ẹ̀ bí Jésù Olúwa. Jésù wá sáyé, ó rẹra rẹ̀ sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní fọ ẹsẹ̀ àwọn ọmọlẹ́yìn ẹ̀, ó kò nínú ògo ńlá rẹ̀, ó fọ ẹsẹ̀ wọn. Jésù jẹ́ wà títí láéláé. It is only nothing that lasts forever. Gbogbo something ló ní expiry date.
I am nothing.
Ó dá o, mi ò fẹ́ expire, ẹ jẹ́ ń wulẹ̀ di nothing. Torí náà, màá pè yín bọ̀dá ọmọ Ibo.
You are nothing. You are nothing.
Bọ̀dá Délé.
You are nothing.
Wàá dàgbà.
You don't be something.
Èwo ni wàá I no be something.
You don't be something.
Ẹ̀yin láti tẹ́tẹ́ kan ṣe à ń tẹ́sí ni mo ní wàá dàgbà, you are nothing. Wàá dàgbà, wàá rọ́mọ lọ́wọ́, wàá pẹ́ láyé. Wọ́n fẹ́ ṣe 20 years, wàá tún ṣe 80 years.
Ó wà kọ́ ọ̀pọ̀ ẹsẹ̀ wa.
Ó yá, lọ bomi wá. Lọ bomi wá, lọ bomi wá.
Robbie, water come wash our leg.
Singlet mi ti dọ̀tí.
Kí wọ́n bẹ̀ fọ́ yìí máa jẹ ìyẹ̀wò jẹ́ ìwò.
Owó singlet. Owó singlet.
Àbí kan dààmú yín ni wọ́n máa bá yín fẹsẹ̀ yín, nǹkan ló mú yín ni. Àbí kan dààmú orí ẹ̀, àbí nǹkan mú ẹ̀ kí wọ́n bá yín fẹsẹ̀ yín.
I tell you say na wetin you no dey do, you dey do now.
Jesus is our God. Láàrin ìdálélẹ̀ tó ń lọ káàkiri ni. Tó bá yẹ pé service lẹ wá fún, ẹ jókòó fún service.
Àbí?
Ó ló ń lọ dín pẹpẹ fún. Hello bàbá, hello. Kí lè lọ mọ ọ́fíìsì bọ̀sì fún? Ẹ lọ stop eléyìí náà.
Sir.
Who you be?
A ní ẹni sùúrù.
Ẹ máa bó kíni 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 ojú wọn kí ni ẹ pẹ̀lẹ́ sá o. Ẹ súnmọ́ bí. Àkílódé tẹ wá lọ síbi ìgbà ọ̀rẹ́ tẹ́ ń tẹ́ kílẹ̀ kí ló dé? Ṣagolo ṣagolo ni yín ni. Ṣagolo wá wà ní pẹpẹ tẹ fẹ́ ṣá. Kí ló ń wò lókè? Bàbá yìí ni mò ń bá sọ̀rọ̀, ẹ wojú.